Ese Constant le yo miao yingo yo we lo sabodo.
Oyigo yo da lo sabodo.
Daba kayan bazongo da le chile.
Daba kayon bazongo da le kire.
Daba kayon bazongo trio le chile.
Yon bazongo da le kire.
Asiba kayon bo prom no tri le chile o.
Daba kayon bazongo da le kire.
Anyabra ba kayon bo bogo tron o le chile.
Yon bazongo da le kire.
Abra ba kayon bo bogo ton tri le chile o.
Daba kayon bazongo da le kire.
Anyabra ba kayon bazongo trio le chile o.
Yon bazongo da le kire.
Eh, oyingo yo we lo sabodo.
Oyigo yo video da lo sabodo.
Ukise dan wale hon magro. Le kle grodon. Oyo boda ben na zo pe pe pe. China, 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 China. Atiginosom. Ira yo tiginosom. Atiginosom. Ira yo chasa tiginosom, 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 tiginosom. Apaswe, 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 apaswe. Brrrr. Bodo, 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 bodo. Macha, macha, akpam, macha, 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 akpam, bam, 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 bam. Su, tiginosom. Ira yo tiginosom. Tiginosom. Womene ira yo tiginosom. Miala tiginosom. Bono ira yo tiginosom, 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 tiginosom. Bodo, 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 bodo. Boum, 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 boum. Ah. Suba. Bema le Chinois. La valeur sûre. L'enfant c'est là. Tiginosom. Miala tiginosom. Tiginosom. Tiginu, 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 tiginu. Agbodo, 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 agbodo. Macha, macha, akpom. Macha, macha,